Ẹ bàbá, nípa ọ̀rọ̀ tá à ń sọ lọ, ẹ mo ní ìdí ọṣẹ.
Ọ̀kàrẹ̀.
Ẹ mo ní ìdí ẹ, mo fẹ́ kí àwọn aláàrùn kan máa wá mi rí.
Wọ́n á wá ẹ rí.
Àwọn olówó jìnkẹ̀jìnkẹ̀.
Ẹ wàá máa lọ, mo ní àlejò.
Ah, bàbá, ọṣẹ yẹn mo ní ìdí ẹ.
A ní kó máa lọ.
Ẹ mo ti gbọ́.
Ọ̀kàrẹ̀.
Ọkùnrin takuntakun.
Ọ̀kàrẹ̀.
Wà pẹ̀lú ẹ.
Ta lọ́kàn kó wọlé o. Ìyá mi ò pọ̀ kó lọ kẹ́. Ẹnu sọ pé wọ́n gbẹ́lẹ̀ àbò ìyá kọjá pọ́nmọ́. Ẹ mọ̀ ń bọ̀. Kí ni? Ọ̀gbẹ́ni dúró ń bí.
Bàbá, ẹ ká sọ.
Kí ló gbé wá ń bí?
Tó gbé mi débi gangan. Uber ni, Uber ni gbé mi wá.
Uber?
Ẹ.
Àbọ̀yì rẹ̀ ò pé ni. Àbèrè ń jọfà.
Uber gangan ni mo order.
Ọ̀rọ̀ kí ló wá fẹ́ báyìí?
Ṣé mi? Ah, bàbá, mo kàn fẹ́ bẹ̀rẹ̀ pé ṣe iná ògùn.
Ìyá mi, ọmọ ìtí wọ́n yìí yìí rẹ̀ o. Mo lè sọ èdè ayánbọ̀ sí wa.
Ah, bàbá, ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn. Mo kàn fẹ́ mọ̀ pé ṣé lóòótọ́ lẹ ní ògùn ni.
Oògùn bẹ́ẹ̀ o. Oògùn tí yóò jẹ́ wẹ̀rẹ̀ ló kù kan.
Ó yá, ẹ dára kí n wò yín.
Ọjà ẹ̀yìn ìyá mi bí sẹ́wà ń bẹ́ẹ̀. Ọjà ẹgbẹ́ sọ́fẹ̀ jáde kẹ́ ẹgbẹ́ lẹ̀ kalẹ̀.
Ẹ lọ, ẹ tún má ti gbẹlẹ̀.
Ẹ máa ṣe ọmọ
Ẹ tún má ti gbẹlẹ̀. Bàbá, kí ló dé? Ẹ kí ló dé jẹjẹ fásitì là báyìí? Ẹ má ti gbẹlẹ̀.
Ṣebí wà lọ ní ìná oògùn.
Bàbá, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ dira ni. Mo fẹ́ dira. Mo fẹ́ dira gangan ni. Mo fẹ́ dira ni.
Àti dira ọ̀sọ̀rọ̀. Ọmọ ìlú òun fẹ́ dira.
Mo fẹ́ dira.
Lọ́ọ̀rí wà dira. Tó o bá máa dira, àwọn nǹkan tí wà wá sí pàtàkì. Sọ́ọ̀rí. Sọ́ọ̀ máa kékeré.
Ọmọdé kékeré mọ́.
Egungun tó wà lẹ́yìn rẹ̀.
Ẹni pé.
Wà wá bíi 24 wá.
Nigeria is not my country.
Tiẹ̀ ti dá. Ọ̀wá máa yún. Sọ́ọ̀ máa yún. Wọ́n gbogbo ogún tó bẹ́ẹ̀nù rẹ̀. Kọ̀ wá wá bíi 26.
Photo.
Tiẹ̀ ti dá.
You be mumu.
Bẹ́ẹ̀ lọ. Sọ wá wá rí nǹkan tó wá fọ́nì jù wípé.
Think say you dey wise.
Ìwà lọmọ ìwà gbà lọ báyìí. Ọmọ ìdá. Dìrà kó o kú.